Làdóòrè.
Mo fẹ́ mú àwọn tó ṣiṣẹ́ yẹn gangan.
You have a deal to die with.
Sọdún kàkà tó wọ̀ yìí, àwọn tó ń lépa ẹ̀mí ẹ̀ wọ́n pọ̀ gan, wọ́n dẹ̀ ṣetán àti pa bó ṣe wà tí wọ́n bá rí chance.
Pa èmi. Mo ti mọ àwọn tó ṣiṣẹ́ yẹn.
Ó mọ àwọn tó ṣiṣẹ́ yẹn. Ẹ mú mi lọ síbẹ̀, jẹ́jọ́ fojú kojú, jẹ́ ẹ sọ fún ọ pé mo mọ èèyàn.
Wọ́n ní tẹ́bí tí ò bá gbéra, ó máa fi ẹ̀yìn fẹ́lẹ́yìn.
Wàláì tàláì súnmọ́ bí láì, mi ò fẹ́ mọ̀ nǹkan tó bá ṣe nílé ayé yìí lórílẹ̀ yìí, wàláì wọn á lọ jẹ̀yẹ ẹ̀ lọ́rùn.
Ọmọ oko tó ń jẹ wọn tẹni kó máa jẹ bọ́gà nílé yìí, ọmọ lẹ́lẹ̀ tẹ́ jẹ́ kó sùn sórí ẹni ẹ̀, ẹ gbé sórí water bed. Ọmọ tó ń sùn ta abẹ́ bíríìjì ló ń sùn náà, ẹ wá gbé wá sínú bọ́ngálò, ẹni kó máa ṣe bó ṣe, báwo ni ò ṣe ní ṣìwà.
Ṣé bí àwọn tíṣà yín ṣe, àwọn lẹ́kṣọ̀rà yín bọ́ ṣe ń kó ẹ ní school yìí, ṣé níbo ni wọ́n ti rí tí wọ́n máa ń fi respect sí nickname?
Láti yé ní ìlọ, ìpínyà ti dé láàrin èmi àti Gbóyèga.
Adìẹ chief, ó kàn fi ẹsẹ̀, ó kàn fi halẹ̀ lásán lásán ni. Kò sí nǹkan kan tó fẹ́ fi kíni, tó fẹ́ fi ṣe kíni, tó fẹ́ folówó ẹ̀ ṣe.
Ó kọ lẹ́nu bí tajakara ni tí a bá tẹ̀lé tí àwọn chief bá lọ ká ìmọ̀kọ̀rọ̀ nǹkan, kí ló fẹ́ ṣe?
₦35 million tó gbé sá lọ yẹn, kó ètè dá padà wá. Tí Gbóyèga ò bá tètè dá padà wá, tó bá sì rìn lórí ilẹ̀ yìí, ó máa filẹ̀ ṣaṣọ búra ńjọ kan.
Èmi Gbóyèga, ikú ni mí, ikú ti pani tó bínú pa, ó máa pani lásìkò tó bá wù mí. Ikú burúkú ó mọ mí nà.
Ìwọ ló gọ́rẹ̀ o. I trust myself. Tó bá jẹ́ pé mi ni, kò lè lọ scot free.
Òun ti sú ni, ó ti gbàgbé àwọn tako ò ní gbàgbé ní kẹjẹ kó mú mọ́lẹ̀ fún abíyẹnu ká gbẹ̀tọ́ wa lọ́wọ́ ẹ̀.
Wò mí dáadáa, mo ti pọ̀ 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 pọ̀, mo tún ti wá pọ̀ pọ̀ pọ̀.
Ẹ jẹ́ ká fi orí ìta yẹn lẹ̀. Ṣẹ́rí bí ṣe wà yìí, bí bá ṣe ń wọ Europe gbàrà báyìí, máa rí i pé mo tọ̀ gbogbo Europe.
Èló ló mọ̀ tó ń ṣẹ́ dọ́là sí?
Ah, chief, dọ́là tí wọ́n ₦150 ló ń ṣe dọ́là.
150 ló ń ṣẹ́ dọ́là sí.
Àbọ̀ lórí burúkú ni ẹni. Ah, wàláì olókà.
Àǹtí mi, ẹ má ríro, bóyá ni máa padà wálé.
Ò ní wálé.
Kò kán dandan, ṣẹ́ nídìí mi ni.
Samba. Madoro Puccini.